Ìjọba àpapọ̀ lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti padà sọ̀rọ̀ sókè lórí ẹ̀sùn tí iléeṣẹ́ ìròyìn orílẹ̀-èdè France kan, èyí tí wọ́n ń pè ní AFP, tó fi kan ìjọba Tinubu pé òbítíbitì owó ní ìjọba Tinubu san fún àwọn Fúlàní apààyàn àti afẹ̀míṣòfò, èyí tíjọba ń pè ní bandits, tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ iléèwé Kátólíìkì kan tó ń pè ní St. Mary Catholic School, èyí tó wà ní ìlú Papiri ní ìpínlẹ̀ Niger nínú oṣù kọkànlá ọdún tó kọjá gbé, tí ìjọba Tinubu sì ti jẹ́ kó di mọ̀ pé àhesọ ọ̀rọ̀ lásánlásán ni ọ̀rọ̀ náà o, àwọn kò san owó ìtúsílẹ̀, èyí tó lóyìnbó ń pè ní ransom, láti gba gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tí àwọn bandits náà tí wọ́n jí gbé. Ẹ rántí wípé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ti kọ́kọ́ gbé ìròyìn síwájú jáde nígbà tí iléeṣẹ́ ìròyìn AFP tí wọ́n láwọn ṣe ìwádìí, tó sì jẹ́ pé gbogbo àwọn tí wọ́n náà mọ̀ sọ́rọ̀ ọ̀hún ni wọ́n tú àṣírí fáwọn ìpè ìjọba Tinubu, owó tí ó tó bíi bílíọ̀nù 10 náírà ló gbé fún àwọn bandits lórí àwọn ọmọ iléèwé St. Mary Catholic School tí wọ́n jí gbé lóṣù kọkànlá ọdún tó kọjá. Bí ẹ̀yin kò bá gbàgbé, ogúnjọ́ oṣù kọkànlá ọdún tó kọjá, the 20th of November 2025, ní làwọn bandits náà ya wọ iléèwé St. Mary Catholic School, tí wọ́n sì jí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ tí wọ́n lé ní 300, 300, tí wọ́n jí wọn gbé wọnú igbó lọ. Ṣá o, lẹ́yìn àsìkò díẹ̀ ní ìjọba ló bẹ̀rẹ̀ sí ní máa gba àwọn ọmọ náà padà. Wọ́n kọ́kọ́ gba àwọn nǹkan bíi 150 sílẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n gba àwọn 100 míì náà sílẹ̀, yàtọ̀ sí àwọn 50 tí wọ́n fẹsẹ̀ ara wọn sá mọ́ àwọn bandits náà lọ́wọ́. Ṣá o, nínú àṣírí tí iléeṣẹ́ AFP tú, wọ́n ní ọkùnrin kan tó jẹ́ olórí àwọn Boko Haram, ìyún àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò táwọn tó yàtọ̀ sí bandits, ìyún Ali Ngulde, ìní wọ́n ní ìjọba Tinubu ní ló gbé bílíọ̀nù 10 náírà fún láti tú àwọn ọmọ náà sílẹ̀. Kódà, wọ́n ní ìlú Gwoza ní ìpínlẹ̀ Borno ìní wọ́n gbé owó náà lọ, nítorí pé 40 mílíọ̀nù náírà, ₦40 million, ìní wọ́n ní àwọn afẹ̀míṣòfò náà wọ́n láwọn yóò gbà lórí ọmọ kọ̀ọ̀kan tí wọ́n jí gbé. Nígbà tí ọ̀rọ̀ yìí tó ti di ariwo ńlá táwọn èèyàn sì ti ń gbé kiri, níṣẹ́ ni ìjọba Tinubu má fèsì. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ ìjọba Tinubu, èèyàn mínísítà ọ̀rọ̀ ìròyìn lórílẹ̀‐èdè yìí, Alhaji Mohammed Idris, tó fi síta ni ló ti tú àṣírí pé kò sóòótọ́ nínú ẹ̀ o. Ó ní àwọn ò san owó kankan fún àwọn bandits, àti wípé bá ṣe tún ní ọkọ̀ òfurufú, ìyún aeroplane, ni làwọn fi gbé owó náà lọ sáwọn bandits. Ó ní ìròyìn ẹlẹ́jẹ̀ ni, nítorí tó jẹ́ kó di mọ̀ pé iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ àti ọ́fíìsì olùdámọ̀ràn lórí ọ̀rọ̀ ààbò fún ìjọba Nàìjíríà, National Security Adviser Office, wọ́n ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ wípé àwọn ò sanwó kankan, tó sì jẹ́ kó di mọ̀ pé káwọn èèyàn kan má ṣe dá iléeṣẹ́ AFP lóhùn rárá àti rárá.